لله.
Àwọn onílàákàyè wọ́n ní kí ni èèyàn torí ẹ̀ dúpẹ́ láyé? Wọ́n ní èèyàn máa dúpẹ́ torí ìdẹ̀ra Ọlọ́run tó bá ṣe lé fún yàn. Wọ́n á pín ìdẹ̀ra sí méjì: ìdẹ̀ra Ọlọ́run èyí téèyàn fojú rí àti ìdẹ̀ra tó yẹ pé tọ́lọ́run bá ṣe fún yàn, làákàyè ló fi píkì ẹ̀ ọ̀jọ́ra wọn. Àwọn ìdẹ̀ra Ọlọ́run ọba téèyàn fojú rí lè dá tì mà gẹ́gẹ́ bẹ́ẹ̀ Al-Qur'ani ṣe sọ yí pé.
الله الذي خلقكم، الله الذي خلق السماوات والأرض.
Ó ní mi Ọlọ́run ọba ni mo dá sánmà.
وأنزل من السماء ماء.
Èmi Ọlọ́run ọba ni mo wá ń sọ omi kalẹ̀ ní sánmà.
وأخرج به من الثمرات رزقا لكم.
Ọlọ́run ọba ni mo mú tí ń jẹ́ irúgbìn jáde, àwọn arísìkí jáde láti inú rẹ̀ fún yín.
وسخر لكم الفلك لتجري في البحر بأمره.
Ọlọ́run ọba ni mo ṣẹ́ ọkọ̀ ojú omi rọ̀ fún yín tẹ̀ fi gbèrè lórí omi.
وسخر لكم الأنهار.
Ọlọ́run ní gbogbo wúlò èmi Ọlọ́run ọba, èmi Ọlọ́run ọba ni mo ṣẹ́ rọ̀ fún yín.
وسخر لكم الشمس والقمر دائبين.
Èmi Ọlọ́run ọba ni mo ṣẹ́ oòrùn àtòṣùpá, èmi Ọlọ́run ọba ni mo ṣẹ́ rọ̀ fún yín.
وسخر لكم الليل والنهار.
Èmi Ọlọ́run ọba ni mo ṣẹ́ òru rọ̀ fún yín, àtòru àtọ̀sán èmi mo ṣẹ́ rọ̀ fún yín.
وآتاكم من كل ما سألتموه.
Ọlọ́run ni mo wá fún yín ní gbogbo ń tẹ́ fẹ́, gbogbo ń tọ́lọ́run ọba tọ́ka kalẹ̀ yín pátá ìran ìdẹ̀ra kan ní. Sánmà tá ń lò ìdẹ̀ra ní, ilẹ̀ tá ń lò ìdẹ̀ra ní, omi tí ń sọ̀kalẹ̀ ń sánmà ìdẹ̀ra ní, irúgbìn tí ń jáde nínú rẹ̀ ìdẹ̀ra ní, ọkọ̀ ojú omi tá ń lò lọ tá ń lò bọ̀ ìdẹ̀ra ní,
فلك الفلك
أنهار.
òṣùpá àtòrùn ìdẹ̀ra ní, gbogbo gbúdọ̀ Ọlọ́run ọba ìdẹ̀ra ní jẹ́.
ليلا والنهار.
Ìdẹ̀ra eléyìí Ọlọ́run gbọ́ lẹ́yìn ilé ẹ̀wọ̀n tẹ́ fẹ́ pátá ní Ọlọ́run ọba fún yín o.
وإن تعدوا نعمة الله لا تحصوها.
Ọlọ́run tẹ́ bá lẹ fẹ́ síbẹ̀ rè ní Ọlọ́run ẹ̀ lè sí. Ìdẹ̀ra tọ́lọ́n kàkalẹ̀ yìí àfojúrí ni. Ọwọ́ akúdẹ̀ra tá a ní fojúrí làákàyè láàfin dá àmọ́ ibi ọlọ́mọ Kẹ́mi ó sì yẹ kí n dúpẹ́. Irú ìdẹ̀ra bẹ́ẹ̀ lèyí tọ́lọ́ ń ṣe fún ànábì wa Suleiman alayhi salatu wa salam.
عليه الصلاة والسلام.
Gbàtà ànábì Suleiman ń lọ nínú àwọn tọ́lọ́ ń bọ́lá fún, tọ́lọ́ ní kó pàṣẹ ayé, ó pàṣẹ ẹ̀gbà, ó lọ lá, ó lóko. Ìwọ̀n lọ Ọlọ́run wá rọ̀ nǹkan fún ọ̀rọ̀ èèyàn fún ànábì Suleiman, Ọlọ́run rọ̀ àlìjànú fún, Ọlọ́run rọ̀ àwọn ẹyẹ fún, Ọlọ́run rọ̀ atẹ́gùn fún. Inú lílọ tí ń lọ rẹ̀ lọ́wọ́ dé ibi tí àwọn kòkòrò àwúrẹ́bẹ báwúrẹ́bẹ ṣe kéré tó. Ànábì Suleiman wá ń bọ̀, àwúrẹ́bẹ wá rí pé ń bọ̀ pẹ̀lú ọlá, àwúrẹ́bẹ ọ̀kan nù wọ́n wá ń sọ yí pé.
قالت نملة يا أيها النمل ادخلوا مساكنكم.
Ó ní ẹ̀rọ náà ó ní mo pẹ̀lú tata ẹ̀yìn àwúrẹ́bẹ tó kù, ó ní ní òlú màsákìnà, ó ní ẹ̀wọ̀ kúlé yín, ẹ̀wọ̀ káàpù yín.
مساكنكم. لا يأتمنكم سليمان وجنوده وهم لا يشعرون.
Ó ní ànábì Suleiman nígbà ó ní ṣe pọ̀ pẹ̀lú àwọn tó lè jẹun, ó ní wọ́n á tẹ̀ yín mọ́lẹ̀ kódà àwọn onímọ̀ pa àwọn tẹ̀ kankan.
فتبسم ضاحكا من قولها.
Ọ̀rọ̀ wọn ànábì Suleiman gbọ́, ó yẹ kọ́kọ́rọ̀ yẹn kó fàárí ni. Téèyàn ọ̀bára ànábì Suleiman bí ṣe ń rìn pẹ̀lú àwọn tó lè jẹ́ wo bí pírẹsidẹ̀ntì bá lọ pẹ̀lú àwọn tó lè jẹ, àbí gómìnà bá lọ pẹ̀lú àwọn tó lè jẹ, káwọn kan wá láwọn pàtẹ́sẹ́ títí tí sọ pé wọ́n kílẹ̀ àwọn kódà àwọn onímọ̀ pé wọ́n kílẹ̀ kankan. Bó ṣe gbọ́ ọ̀rọ̀ ni ó yẹ kọ́ kà kó fàárí pé Ọlọ́run tiẹ̀ tó gbà fún wa débi ọ̀wá kà kó fàárí.
تبسم.
Ó wá tíǹkì yìí pé ibi tí wọ́n lọ́n tó ṣàánú mi dé, ó tún ṣàánú mi débi àwọn kòkòrò tún dá mi mà kòkòrò lẹ̀. Làákàyè ló fi píìkì ẹ̀, ló fi rí lóore, ló fi rí lọ́lá, ló fi ẹgbẹ́ ẹ̀kọ́ wò dúpẹ́ lẹ́ẹ̀kan náà ní sọ pé.
وقال وقال رب أوزعني أن أشكر نعمتك التي أنعمت علي
Àìsíìnì lẹ́ẹ̀kan Náà gbọ́dọ̀ gbọ́dọ̀ pé àwòsírí wọn náà gbà mí láyè, gbà mí láyè.
أن أشكر نعمتك التي أنعمت علي.
Kí lè dúpẹ́ ìdẹ̀ra rẹ Ọlọ́run tó ṣe lé mi lórí, ìdẹ̀ra tó ṣe lé mi lórí, ìyọ kẹ́mi lé ìgbà láyè kí n dúpẹ́.
وعلى والدي.
Àdìdẹ̀ra tó ṣe fáwọn òbí mi lórí mi, ọ̀sán nàbì Dáúdà bàbá tó bí mi olóde èèyàn, ó tún ní kẹ́mi náà òbí èèyàn, ó ní gbà mí láyè kí n dúpẹ́. Méjì náà ni ìjọ mi bọ́lá ń bá ṣeré fẹ́ lòmí kò ní dúpẹ́ yọmọ wá yọ̀. Bọ́lá ń bá ṣeré fún yàn láyé tí ń bá yọ̀, ibà ọlá jẹ́ ni, kìí jẹ́ kí orí ọpẹ́ lọ́wọ́ ẹni, kìí sì jẹ́ kí orí ọsẹ́kù lẹ́yìn ẹni béèyàn bá yàyọ̀ pọ̀rá. Àmọ́ béèyàn bá ń dúpẹ́ orí Ọlọ́run, adé ọlámọ́lẹ̀, oore lèèyàn fi di ọlámọ́lẹ̀ tọmọ àtàrọ́mọdọ́mọ fi lé bá. Nítorí àsìkò, bàbá wa Balógun.
Abdulmutalib.
Bàbá wa
Abdulmutalib.
Kápẹ́ wọn ni Alhaji Abdulmutalib Abdulkadir Balógun.
Balógun.
Abayín dúpẹ́ fọlọ́run.
Alhamdulillah.
Sẹ́rí nǹkan tí ìtọ́nà ṣe fún bàbá pọ̀, àmọ́ ga oore tọ́nà ṣe fún bàbá nílẹ̀ sí.
Allahu Akbar.
Ọ̀gá oore tọ́nà ń ṣe fún bàbá wa Balógun, ẹ̀sìn ní o. For years, kìí sọ náà kìí sọ méjì, wọ́n sì wá látàdúgbò yìí wá sójòdú.
Allah.
Wá sí tẹ̀fùsírì fún 30 àwẹ̀, àjọ bẹ̀rẹ̀, á sì jọ parí ni.
Allahu Akbar.
Tọ́ba tó dá ìsùn nílẹ̀ láti rí kádìrì lálẹ́, ó tún jòkó mọ́júmọ́.
Allah.
Ẹ̀sìn yẹn ní oore tọ́lọ̀ ń ṣe fún ọ jù, àti kí ẹ̀mí èèyàn kó kílíà, kéèyàn lálàáfíà nínú ọkàn, kéèyàn má ní kéèké èèyàn lẹ́mìí, kéèyàn má máa bí wọ́n ṣe bínú yàn, kéèyàn má máa bí wọ́n ṣe bà tèèyàn jẹ́, lọ́jẹ́ kó máa rí báyìí fún wa o.
Alhamdulillah.
Òun lọ́jẹ́ kò ní ọsẹ́ kù.
Allah.
Ọlọ́run tí ó ní kẹrọ ní mẹ́ta ní ọjọ́ èèyàn láyé o, kò ju mẹ́ta náà lọ. Ọjọ́ tí wọ́n bí ọ,
Yawma amut.
ó dé ní. Ọjọ́ tí wọ́n sọ ẹ́ ló kọ, ó di méjì, àtọjọ́ tó padà sọ́dọ̀ Ọlọ́run.
Allah. Ẹ jẹ́ gbàgbọ́.
Ọjọ́ tí wọ́n bíyàn, ọ̀kan lẹ́nu wọ́n pìtàn rẹ̀ fún ọ ni.
Allah.
À ń yọ súnà rẹ̀ báyìí láwọn èèyàn ti pọ̀ rẹpẹtẹ, wọ́n pìtàn fún ọ ni. Ọjọ́ tó padà sọ́dọ̀ Ọlọ́run náà yìí wúlò sójú rẹ̀.
Allah.
Nínú ọjọ́ tí sojú yàn lónìí. Ọ̀ pìtàn yìí fún bàbá nìsín, ó sojú wọn ni. Nígbà èyí ń ṣe bẹ́ẹ̀ ní 90 years o, èyí sì ń dúpẹ́ fún Ọlọ́run ọba o. Àwọn ẹ̀dá tí wàá bá mi dúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Èyí tí ń fa ọpẹ́ tọ́lọ̀ ń fi mọ̀ pé ọ̀rọ̀ yẹn kọpẹ́. Ilé ayé tá wà yìí, bí a bá gbàgbọ́ owó pépà ní ìsìn àti báyìí kọ́ wá sọ ọ̀tàn pé sí ayé ẹ̀, àwọn challenges tó ti kojú wọn fún ọ tó wá di 90 years, wọ́n kọ̀ mí débi ẹkún. Lọ́jà pé omi ojú ní ọgbà báyìí yẹn lọ́wọ́ wọn báyìí.
Allah.
Àmọ́ tí ń fọpẹ́ kìí ṣe gbogbo ẹni tí nǹkan kojú ẹ̀ láyé lọ́rẹ́ yẹn. Ní tó kojú ẹ̀ ń lọ́kọ́kẹ́ nìyí. Ọgbà ẹ̀dá tí nǹkan méjì láyé, nǹkan máa ṣe ọ́, wọn náà máa ṣe nǹkan. Ẹni tí nǹkan bá ṣe jù láyé yóò wá dàbí pé kò ṣe nǹkan rí láyé, nítorí tó ṣéwùn láyé ọmọ sọ pé ah, nǹkan tí wọ́n ń ṣèwọ́ báyìí, nǹkan tí wọ́n ń ṣèwọ́ báyìí. Àmọ́ tọ́lọ̀ bá ní ọmọ ṣe nǹkan, gbogbo tí bá ṣe láyé kò ní tó nǹkan. Ẹni tó bá borí gbogbo tí jẹ́ challenges tó fi ṣẹ́kù ló bàbá ìṣe wá ṣẹ́kù lónìí. Gbogbo àkàbà tí wọ́n ti dá kọjá, gbogbo ìṣòro tí wọ́n ti dá kọjá láyé, wọ́n fi wá dé àyè pé mò ń ṣe 90 years. Wọ́n náà wà bèrè rẹ pé sí gbogbo ọmọ 90 years lórí bí bàbá yìí ṣe.
Allah.
Tí àlàáfíà wà, wọn ò fà wọ́n tẹ̀tẹ̀, ojú ọ̀dọ́ lédè.
Alhamdulillah. Gidigidi.
Ọ̀rọ̀ àwọn ọ̀tẹ̀ pa.
Kọ̀lọ̀pá ọwọ́ tí máa gbọ̀n wọ́n ń kọ̀wé tètè pé yóò ṣáàjì rẹ̀ tẹ́nìkan kò ní bá ṣe ẹ̀sìn ní o. Wá sí ọ̀kan tí mo fẹ́ ká múnu o. Ẹ̀sìn lọ́wọ́ o, torí lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run náà ló tún kù.
Allah.
Gbogbo nǹkan míì tó bá yàtọ̀ sẹ́sìn, irọ́ ni o. Ìjọ tó bá dọjọ́ kan tí wọ́n tẹ̀ ọ́ lẹ̀ Alukuran, wọ́n ní yàtọ̀ ń bẹ láàrin súrà tó kọ́kọ́ dé àti àyà tó dé gbẹ̀yìn nínú Quran. Wọ́n ń tọ́ bá wọ àyà tó dé gbẹ̀yìn nínú Quran wọn, àyà nìkan ti tó fún yàn ní wàásí. Àyà yẹn ni Ọlọ́run fi ń sọ fún wa pé bọ́ bá tẹ̀ lò níbẹ̀rù wọn Ọlọ́run, tí ẹ bá sọ fún ọ títí pé tẹ́kùlá tẹ́kùlá tọ̀ ọba máa tí wọ́n ń pè bẹ̀rù Ọlọ́run. Ọlọ́run wá gbé wa lọ síbi tí ó yẹ wá yí pé.
واتقوا يوما ترجعون فيه إلى الله.
Ọlọ́run ẹ bẹ̀rù ọjọ́ kan, ọjọ́ wo ni ọjọ́ tẹ́ padà sọ́dọ̀?
ترجعون فيه إلى الله.
Ọlọ́run ní ọjọ́ tẹ́ padà sọ́dọ̀ Ọlọ́run, tó kálukọ́ padà sọ́dọ̀ Ọlọ́run, kò sílẹ̀ yẹn ṣe tó láyé. Bọ́ bá jó lówó tó wá fi gbogbo ayé yìí tó fi ṣe máa ń sàn tó ṣe gbogbo ẹ̀ lọ rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́, ìtú ọkà wíjọ́ kan ni pé wọ́n ní lágbájá kú.
Allah.
Ọ̀wá má kùkù tó ga jù. Báyẹn bá dé wọn á gbàgbé ọkọ rẹ̀, wọ́n á ní kó lẹ́gbẹ́ òkú sí.
Allah.
Àbùkù tó ga jù bẹ́ẹ̀ náà nù. Wọ́n ní níbo lòkú wa. Bọ́ bá jọ́ lọ́lá bẹ́ẹ̀ ni, bọ́ jẹ́ àfáà kan, bọ́ jẹ́ ìmáàmù kan, bọ́ jẹ́ kọmíṣánná kan, bọ́ jẹ́ sẹ́nítọ̀ kan, bọ́ jẹ́ pírẹ́sidẹ́ǹtì, bọ́ jẹ́ gọ́fúnà tó wọ́ jẹ́ yóò tánjọ́ kan.
واتقوا يوما ترجعون فيه إلى الله ثم توفى كل نفس ما كسبت وهم لا يظلمون.
Ọlọ́run ní tẹ́kù yọ̀mọ̀. Ọlọ́run ní ẹ bẹ̀rù ọjọ́ tẹ́ padà sọ́dọ̀ Ọlọ́run, ọjọ́ tẹ́ni tí ó kù ọ nìkan, ìwọ nìkan ni ó kù o. Kàdúsẹ́ rẹ gbogbo rí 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 yóò wá tán, gbogbo nǹkan jákẹ́, ìwọ nìkan ló ti fẹ́ lọ jẹ́jọ́. Nítorí wá kó kalẹ̀, àwọn kan fẹ́ máa lò ó, àmọ́ àwọn nìkan lọ jẹ́jọ́ rẹ wájú Ọlọ́run. Ló yẹ pé ẹ̀sìn yẹn lèyẹn gbọ́dọ̀ gbámú. Ẹ̀sìn ní bàbá fèsì, kò sẹ́ni tí ò ní dàgbà. Àmọ́ àti ẹ bá sin Ọlọ́run tó jẹ́ pé ara àní Ọlọ́run ọba náà ló lò fún títí títí tí tágbà fi dé, yóò lọ mọ́sálásí, yóò yẹn náfìlà lóru, yóò gbàwẹ̀, yóò lọ múra. Tágbà fi dé, kò sẹ́ni tí ò ní rẹ̀ bẹ̀tẹ̀ Ọlọ́run ọmọ aṣọ ọdọ̀ tún nítorí ọlọ́run ló lò fún. Ìlò ara fọ́lọ́run tí bàbá lo ara fọ́lọ́run ló jẹ́ kí bàbá ṣẹ́kù bí wọ́n ṣe ṣẹ́kù yìí.
Alhamdulillah.
Ìlú ara fọ́lọ́hun tọ́lọ́hun tó wà lọ ara fọ́lọ́hun, òun ló fa tọ́lọ́hun fi ní lójú ayé wọn náà ní tí ń fẹ́ yí wọn hàn wọn. Àwọn iná ya àgbàlagbà tọ́lọ́hun ọ̀nà ró kankan náà ọmọ rẹ̀.
La ilaha illallah.
Eré ìbànújẹ́ ni ó kù sí. Bẹ́ẹ̀ bá sì ti lù àgbà tó ọba ti bá adébọ̀ ń kọjá 60, tó ọba ti di 70, tọ́lọ́hun ọ̀nà ró kankan náà ọmọ rẹ̀ tẹ́rò rẹ pa o.
Allah.
Nígbà tó fẹ́ lẹ́yìn nu.
La ilaha illallah.
Ọlọ́run gbọ́dọ̀ ti lójú ayé gbọ́dọ̀ ti nàró tó rí pé alhamdulilayi bọ́lá bá tiẹ̀ ní kúdé mo rẹ́ni tí fi lélẹ̀ fún báyìí.
Allah.
Tó kò fi ní tán kódà ànábì Ọlọ́run sunkún rẹ̀. Ọlọ́run wá ṣe bẹ́ẹ̀ fún bàbá. Ṣé wá rí ọjọ́ òní tí a máa ń pè lọ́jọ́ bẹ́ẹ̀ dé o? Ọjọ́ ìdùnnú la kà á kún, ọjọ́ ìrònú sì ni.
Allah.
Yóò ronú ni.
Ọbẹ̀ ṣe bẹ́ẹ̀ de ọwọ́ anáwó rẹ̀rẹ̀rẹ̀rẹ̀ 500 million kò ṣe 200 million kò ṣe ọjọ́ ìrònú ni o. Àfáà ní wàyẹ̀ fúra wúnà.
ويفرحون إذا هديته إنا لنفرح بالأيام نقطعها.
Bẹ́ẹ̀ni, wọ́n ní ìnà ó náà wà lọ́nà fúláwà á máa dùn á máa jó á máa yọ̀.
بالأيام نقطعها.
Pẹ̀lú àwọn ọjọ́ ayé kan tá a gé sẹ́yìn ọ̀dá ọkọ̀ ọdún 10 lónìí, ọkọ̀ 20 ọdún lónìí, ọkọ̀ 30 ọdún lónìí, ọdún 40 ọdún, ọdún 50 ọdún, ọdún 60 years. Ọlọ́run máa dunnú pẹ̀lú àwọn ọjọ́ ayé pé àmọ́ pé 90 years lónìí.
وكل يوم مضى نكس من الأجل. وكل يوم مضى نكس من الأجل.
Nákìsù. Ó ní ọjọ́ Ó ti kú òun bẹ̀ wù màdọ́.
Nàkísùn
Súnmìnà làjáde kì í ṣe wáàsí fún ọ ní pé ikú ń bọ̀.
Allah.
Torí ìtọ́jú kó bẹ̀ wò lè kún mọ́. Kì í kún mọ́ o. Lọ́wọ́ jẹ́ ká fún ọ wípé wọ́n náà gbéra ẹ̀fẹ́ ní sáìsì ibi tó wà kó o lè máa bó ti palẹ̀ mọ́. Àsìkò tí wọ́n á pàdé ọ̀yàn láyé ọ̀tọ̀ ni. Wọ́n wá gbé àsìkò tí wọ́n máa ń pàdé ẹ̀dá. Wọ́n wá gbé látọmọ ọdún 10, ó bẹ̀rẹ̀ sí ní kà. Ibi tó ọba wà lọ́mọ ọdún 10.
Wà bí àṣírí mínà sí ní iná gùlámù.
Ó tọ́ bá wà lọ́mọ ọdún 10 gùlámù ọ̀nà ọmọ èkéle lé ìkọ̀dá kankan màfá.
Ó fi àti ànà sí ìlà kìlá.
Ó ní tó bá ṣe ìwẹ̀ sáfìlẹ̀ ẹ fojú fò.
Wà bùnú ìṣírí iná ní síbá wà tàṣọ bá.
Ọdún 10 kò tó bá dọmọ orúkọ ọdún láyé.
Lẹ́sà yùsí ní àyà àwọn mọ̀lámù.
Nílé náà sì wọ́n máa pádọ̀ rẹ̀.
Wà sàlásúnà kú wà tún wà sàbábò.
Wọ́n tó bá ti dọmọ 30 ọdún, wọ́n máa kà á fún ọ. Òwọ́tún agbára dé.
Wà sàbábò.
Ọ̀dọ́ rẹ ti gbé.
Wà wíyàmú wà láhùwà tún wà dáàmú.
Ó tó ọba wa dọ́mọ 40 ọdún.
Wà ìsá sáàdà bá dàdálì kà síra fàkàmálù wà sí dàtú wà dámàrú.
Ó tó ọba ti di ọmọ 40 years. Kamal. Ẹ̀hẹ́n, ó ti wá pé agbára ti dé. Ó ti pé. Tó ọba ti wá pé ńgbà wọn, ìgbà ń kó ti máa fura. Èyí tí wọ́n ń wo pé 40 ọdún àṣẹ̀bẹ̀rẹ̀ ayé jíjẹ ní ọ̀bẹ̀rẹ̀ ayé jíjẹ o. Ó múra ni.
Wà bùnú kámúsínà.
Ó ní torí pé ìjọba mú ọ ní 50 kù.
Mara àní òsìbà ó.
Gbàgbé ẹ̀. Má ra ọ́ ní òsì bá ọ̀dọ́ ti tán ní ayé rẹ̀ wọ́n máa bí tiẹ̀ má pèrè rẹ lọ́dọ̀ má ọ̀dọ́ ti tán o.
Fàyàwó kànáwó aláàmú.
Gbogbo tó ṣe náà yóò á dàbí pé àbọ̀ tiẹ̀ lórí Àjàlá lójú rẹ̀ ni.
Wà bùnú sí tí nà sọ́yàrá tí ó làyà ní.
Wọ́n bá ti lọ máa 60 years láyé sẹ́yìn ara ti wù láyà mi. Ọjọ́ alẹ́ ti di afọ́tò fún ọ̀nà ìpè tó alẹ́ ń bọ̀.
Àdàbà lílì màlúù ni wọ́n yá sí àmú.
Àjẹfọ́ ẹ̀dìmọ̀ náà nù. Ó gbọ́ bá ti lọ máa 60 years wọ́n gan ni kún tájẹ̀tì ọkàn yìí ẹ̀yìn ọ̀fà rè wọ́ ni. Láti 60 years, láti 60 years ní tí ń tájẹ̀tì rẹ ọ̀fà rè ọ̀kàn tí ì bọ́ ni.
Wà bùnú sábúrínà látẹ̀sẹ̀ níbi àríwú.
Ó ń tọ́ bá ti lọ máa 70 years láyé látẹ̀sẹ̀ ánánú má fi mí léèrè fún ọmọ 70 years máa ò ó ń tọ́ pa ọmọ 70 years.
Wà bùnú sábúrínà máa lè kálámù.
Ọlọ́mọ 70 years ti lo tó tó. Ọlọ́mọ 70 years kò sọ̀rọ̀ lórí ẹ̀ má.
Alẹ́ kàlámù. Wà ìzá sáádà bá dàdálì kàásírá.
Ọdún tó bá fọdún 10 kó 70 years tó bá jọmọ 80 years láyé.
Bàlágàlì gàyàtà lẹ́tí látúràmù.
Ó ní balaga ní gáyà tó tẹ́tì náà.
Látúràmù.
Ó lọ ti débi tọ́já sí pé ọ̀ gbọ́dọ̀ sọ fọ́nà wò ṣe gáyà tó jàdí láti rọ ilé èròǹgbà rẹ tó ló ń gbà yẹn pín sí. Ó lọ ti débẹ̀ o.
Wà bùnú tí sí nà. Àṣà máa kọ̀ ní kàfá.
Ọba àdọ́mọ 90 years láyé bàbá wa sí 90 lónìí àṣà máa.
Máa kọ̀ ní kàfá.
Ó lọ ti lo tó pọ̀ nígbà.
Wọ́n tàrà tìlú.
Hasan
Máa kọ̀ ní kàfá wú.
Ó ló ti ọmọ 90 years ti lo tó tó nínú ìgbà o.
Wọ́n tàrà tìlú wàsàwìsù wàsíkọ̀ àmú.
Orin tọ́lọ̀ ṣe fún bàbá mi. Àfáà nínú òye ewu bí ṣe máa rí ẹni bá ti kọ́ ọmọ 90 years kò ní dà kankan màmá. Yóò máa ṣe ròyìnròyìn. Sẹ́yìn bá wọlé á máa ní ọmọ ta ni. Ìwọ wo nu tó bá ní bàbá èmi ni á ní ọmọ ta nínú yín. Àbábà wò ṣe bẹ́ẹ̀ fún bàbá yìí.
Alhamdulillah.
Nítorí ẹ̀sìn, ó ní ó bàbá dùn rí bàbá dùn
Bàbá dùn rí bàbá dùn wò.
Wọ́n dáadáa fíà.
Bàbá lálàáfíà.
Gbogbo nǹkan yé wọn sí.
Allah.
Ó ní tó bá mọ́ tó di 90.
Wà tààrà tí wò wà sáwìsù wá sí báàbù.
Ó ní lẹ́yìn 90.
Wà ìzá sádà bá dàdá ní kàásìrá.
Wọ́n tó ọba tó wá nílẹ̀ wá kó.
Fàwọ́ ayù kàmá ìdí wá sálámù.
Wàhùwà àyò.
Kàmá ìdí wá sálámù.
Wàhùwà àyò.
Kàmá ìdí wá sálámù.
Wọ́n tó bá Ti rí 10 kún ayù kàmáyì tí ó ní òkú tí ń rìn ní.
Àárín àlàyé.
Hayun alàyè ni àmọ́ kàmáyì tì kò mọ nǹkan kan mọ́. Ó ní tó kù ní kọ́kà máa wéèfù.
Assalamu.
Kọ́kà máa wéèfù. Bọ́jú eré yẹn bá ṣe lékún bẹ́ẹ̀ ni ń sọ fún ọ yí pé
Minal ajali.
Àtúmí dàda jáde ń sọ fún ọ pé máa palẹ̀ mọ́. Dákun, ta lọ mọ 30 years nínú gbogbo àtàjòkó yìí? Ah, ní 30 years, bàbá làwọn 30 years. Nínú gbogbo tí àfa kàkalẹ̀ yìí tó gbé tani ò tí wọ́n 60? Ká palẹ̀ mọ́ ọ̀run.
Palẹ̀ mọ́.
Ká palẹ̀ mọ́ ọ̀run, ká palẹ̀ mọ́ Ọlọ́run, ká palẹ̀ mọ́ ìta o. Tá a bá ti palẹ̀ mọ́ ìta, tá a wá fi iṣẹ́ rẹ̀ rọ́pò, èèyàn wàá kò láyé ọ̀dà bí èpè kòkó bẹ̀. Àmọ́ tí ẹ bá nara tẹ́tọ̀ tẹ́ra ẹ̀ pé àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni òun ní mú kú wá lógìgì téèyàn wá sọ́ọ̀tì. Ọlọ́run tó wá da bàbá lágbà.
Ọlọ́run tó dá bàbá lágbà.
Wọ́n sì rí nǹkan gbèsè bí ayé.
Wọ́n sì rí nǹkan gbèsè ńlá ayé náà.
Wọ́n wá rí nǹkan tọ́ka sí.
Wọ́n wá rí nǹkan tọ́ka sí.
Ọlọ́run wá fún wọn ní àwọn ọmọ ẹyọ kan bí ẹgbẹ̀rún ọmọ.
Ọlọ́run wá fún wa láwọn ọmọ ẹyọ kan bí ẹgbẹ̀rún ọmọ.
Wọ́n wá fẹ̀sìn tọ́ wọn.
Wọ́n sì fẹ̀sìn tọ́ wọn.
Wọ́n fi tẹríba tọ́ wọn.
Wọ́n sì ìtẹríba tọ́ wọn.
Wọ́n fi bẹ̀rù Ọlọ́run ọba tọ́ wọn.
Wọ́n sì bẹ̀rù Ọlọ́run ọba tọ́ wọn.
Kò jẹ́ ká yóò ṣòro gbé fún wọn.
Kò jẹ́ ká yóò ṣòro gbé fún wọn.
Afọlọ́lọ́run bí Ọlọ́run àfànẹ́bí bẹ̀rẹ̀.
Àfọlọ́ Ọlọ́run fọ́ jẹ́ àfànẹ́bí
Gbogbo tó kù tí bàbá fẹ́ lò.
Gbogbo tó kù tí bàbá fẹ́ lò.
Má jẹ́ fàìsàn lò ó.
Má jẹ́ fàìsàn lò ó.
Má jẹ́ fìdààmú lò ó.
Má jẹ́ fìdààmú lò ó.
Má jẹ́ fi wàhálà lò ó.
Má jẹ́ fi wàhálà lò ó.
Má jẹ́ fìbànújẹ́ lò ó.
Má jẹ́ fìbànújẹ́ lò ó.
Gbogbo tọ́lọ̀ mú yìí tí jọmọ.
Gbogbo tọ́lọ̀ ń pè é tí jọmọ.
Àtọmọ ọmọ.
Àtọmọ ọmọ.
Má jẹ́ rántí síwájú lára ọ̀kan
Má jẹ́ láti síwájú lára kankan nù wọn.
Má jẹ́ wá kí ikú lédè ọ̀kankan nù wọn.
Má jẹ́ wá kí ipò lédè ọ̀kankan nù wọn.
Ọlá títóbi Ọlọ́run.
Ọlá títóbi Ọlọ́run.
Ọlá àjẹkàn Ọlọ́run.
Ọlá àjẹkàn Ọlọ́run.
Má bàgbà yín jẹ́.
Má bàgbà yín jẹ́.
Má bà ìgbà yín jẹ́.
Má bà ìgbà yín jẹ́.
Má bà ẹ̀sìn yín jẹ́.
Má bà ẹ̀sìn yín jẹ́.
Má bà gbajúmọ̀ yín jẹ́.
Má bà gbajúmọ̀ yín jẹ́.
Ọlọ́run tó lọ́ọ́ dá adé bí ọ́ dá adé yìí.
Ọlọ́run tó ní ọ̀dà dé bí ó dá dé yìí.
Ọlọ́run jọ máa dá sí.
Ọlọ́run jẹ́ máa dá sí mi.
Ọlá Ànábì wa Muhammad.
Ọlá Ànábì wa Muhammad.
Àbákọ́ ọlá àwọn ẹni Ọlọ́run.
Àbákọ́ ọlá àwọn ẹni Ọlọ́run.
Ọlá àwọn Ànábì wa Muhammad.
Ọlá Ànábì wa Muhammad.
Lápapọ̀ wa.
Lápapọ̀ wa.
Ẹ dákun torí Ọlọ́run.
Ká dákun torí tọlọ́run.
Ẹ bá ké wàdúrà àti alámúnásìrá fún bàbá.
Káfíńwà dúwà alámọ̀nàṣìlá fún bàbá àdúrà tí bàbá retí náà lò.